Kuna neman rediyo mai lafiya, kuna neman rediyo mai kawo sauti, kuna neman rediyo mai bada labarin yau, ku ci gaba da jin Wells Radio 89.3 FM. Kada ku taɓa rediyon nan.
Radio stations jupụtara Ibadan, mana naanị otu redio ka ama ama, West Radio 89.3. Ọ pụrụ iche, ọbata obie oyoyo oyoyo redio.
And the town's the big lord. And the town's the big lord.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Ẹ káàárọ̀, gbogbo lẹ́ńkọ́ ina kwana, ụtụtụ ọma. Welcome to Wazobia platform wey dey reach you from number one family radio station wey dey for your state, Wells Radio 89.3 FM. Na we be number one family radio station. No shaking, we no dey carry last. Family radio station, when e come to matter wey concern family, na we dey front, others dey follow. Na we be that radio station wey the others dey listen to. We dey for Oluyole State, Alaafin Avenue, and wetin we dey do for Wazobia platform, we dey help you bring everything wey dey shele for we country, some of them. And when we bring them like this, we dey expect say you go call, make you too contribute your own, make you talk your own as you take see am. Because if all of us keep quiet, one man tell me say, if you see people wey get voice to talk when something is going wrong and they keep quiet, he say those ones are saboteurs, no matter the position wey they occupy. He said, and they know that this thing is not working well, they just kept quiet. They no wan talk.
He say because they dey chop from that problem. And you know say when people dey for table dey eat, they no dey talk. That's why many many people wey no dey talk today about wetin dey shele for the country, how the country go move forward, Nigerians believe say those people dey chop from the problem. That's why they no fit talk, because if you talk when you are eating, na bad table manner. Abi Modupe, no be bad table manner? If person dey eat, dey talk.
Maybe na chair manner abi.
Na bad table manner. Because I remember that time say if we dey eat and we dey talk, mama go say, "Close your mouth, person wey dey chop no dey talk." Today for Wazobia platform, we carry orishirishi, according to my Yoruba people, plenty plenty things come. You know say for Wazobia we dey speak Yoruba, Igbo, Hausa, plus including Pidgin as I dey do so. My name na Chukwuemeka Munachiso. Make you listen well well today. You go hear wetin you suppose hear. The one wey you no suppose hear sef, you go hear am. But make we inform you. We dey like to inform, we dey like to educate, we dey like to enlighten our people. That's why Wells Radio is received across the whole of Oyo State and even beyond. Because wetin we dey carry come na to educate people, to make you know say something dey shele for town o, this is wetin dey happen. Modupe.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ lóòrọ̀ òní níbi tí ẹ ti ń gbọ́ wá tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Ìkànnì Wells Radio 89.3 FM. Ìkànnì kànga gbọ́mọgbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn. Láti ń kíra kú ojúmọ́ pé ojúmọ́ tó mọ́ wa lónìí. Ojúmọ́ rè ni ojúmọ́ ayọ̀ ìdùnnú tó ń ta ìkú baálẹ̀ ọ̀rọ̀. Mo kí wa lórúkọ olùdásílẹ̀ àwọn lọ́gàlọ́gà lẹ́ka kankan amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí. Bàbá Henry náà nù pé àkó ojúmọ́. Mo ṣèbà ọba tó ti ṣáájú gbogbo wa délé ayé. Ẹni tó ṣẹ̀dá gbogbo wa tí ò sẹ́ni tó ṣẹ̀dá rẹ̀. Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, atófaratì. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọba tó mórí ọmọ dákedáke, ẹni tí ń pọ̀n wá ọlọ́gbà ẹni ìgbàjá tí ń pọ̀n wá tá a sì jábọ́. Ọba tó mọ ohun gbogbo, gbogbo ohun tójú èèyàn ò tó náà lójú rẹ̀ tó, à ihun tó fi ń jọ́ lọ́run kò sẹ́ni tó mọ̀. Àwámọ̀rídìí ni ó paṣẹ ìjìnlẹ̀ mọ́, ọba ní lọ́jọ́ gbogbo. Ó ní ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀. Ọba ní lọ́jọ́ gbogbo, mo ṣe bàárẹ̀ o, kábíyèsí tó tún ṣe ọjọ́ òní. Ọba tó ṣe pé yóò rí ìlàkọjá ènìyàn, yóò sì mọ képe, yóò sì dàbí ògbọ́ ṣùgbọ́n gbọ́. Ńgbò bá sì dé báyìí, alára àgbà yìí dání. Ọ̀pá bídà sọbire lọ́gán tó bá dé, gbogbo yóò sì yí padà. Mo mọ̀ ṣe bàárẹ̀. Ìwọ ló fún mi lóhùn tó fún mi lórúkọ tó tún jẹ́ òun lọ́jọ́ òní. Mo rántí pé lọ́sẹ̀ tó lọ, aṣọ alápàdé lọ́jọ́ ajé. A mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló jórí bẹ́ẹ̀ tá a tún pàdé lónìí. Ó náà ló fún mi lórúkọ Modúpẹ́ Ọlá Sanni, Golden Voice on Radio ló kọ tèmi. Mo bàbá yẹn rí lè mọ̀ọ́mọ̀, mo tún ti ń jẹ́ sẹ́nétọ̀, mo kọ mi báyìí. Sẹ́nétọ̀ Golden Voice Modúpẹ́ Ọlá Sanni náà ni mo tún ń jẹ́ báyìí. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa Wazobia Platform, tẹ́tí láǹfààní láti gbédè àbínibí yín. Ẹ mọ́ rìn jìnnà, ẹ̀yin tẹ́ ẹ lè lọlé, ilé náà lẹ́wà. Bó ṣe Haúsá lẹ̀ ń sọ ní ilé lẹ́wà, ẹ mọ̀ gbọ́ lórí ètò yìí. Ìgbò ni ibi náà lẹ́ ti mọ̀ gbọ́ Yorùbá, kó wá ṣe pé I go, e dey go, e dey come, pidgin lẹ́yìn sọ. Orí ètò yìí náà lẹ ti gbọ́. Ẹ wá fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ fẹ́ ṣe ìkíni, ẹ mọ̀ bọ̀ lórí ètò yìí. Tí kò mí kásá láwọn tó fẹ́ ṣe ìkíni lónìí. Lóríṣiríṣi, ẹ mọ̀ gbé bọ̀ ní ọ̀dọ̀ wa ń bì lórí ètò yìí, ìkànnì mọ̀lẹ́bí àkọ́kọ́ tó ṣe ń tí ń ṣọkàn ẹ̀mí àtàrà láǹfààní náà ní ń jáde ń kàn nìyí. A tún ti dé láti jẹ́ kẹ́ ẹ tún mọ̀ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tí ẹ ti ń gbọ́ wa, ẹ wá nǹkan fìdí ẹ fìdílé nǹkan. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń gbọ́ ètò yìí, Wazobia Platform náà ní níkànnì Wells Radio 89.3 FM tẹ́lẹ̀dùn àmú akalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn. Chukwuemeka ọ̀nà lókòrò wa ti ń bẹ àyín. Ẹ bá ti ń gbọ́ òtútù ọmọ òyòyò, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá ti gbọ́ màsú sọ̀rọ̀ sípìlì sípìlì, Stephanie náà ní ń bẹ àyín. Ẹ gọ́ àtúntìdé, ẹ tún jẹ́ àjọ ṣètò lónìí. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí yóò sàn wá sílé ara àánú gbà lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, Modúpẹ́ Ọlásán ní Golden Voice on Radio lórúkọ tèmi, sẹ́nétọ̀ náà ní. Ina kwana?
Ina kwana, Modupe.
Lafiya.
Senator Modupe kenan.
Hey, lafiya o. Sannu.
Yawa, Assalamu alaikum masu sauraro, barka da kasancewa a shirinmu da muka kawo muku daga Wells Radio 89.3 FM. Muna fata kuna nan lafiya, muna fata alheri da cin gaba da abaku masu yawa ma kowa da kowa masu sauraro. Barka da wani sabon sati, muna fata kun ji daɗi biki na sallah da kun yi a da sati da ya wuce dinnan. Muna fata a yanzu mun fara wani sabon sati da rai da lafiya. Sannu masu sauraro, jama'a masu sauraro, wannan shiri da muka kawo muku daga Wells Radio 89.3 FM muna kiran shi Wazobia Platform, inda muna hira akan abubuwa da ke faruwa a cikin mu. A cikin hira mu dina muna yin hira mu a yare guda hudu. Muna yin wanda ana kiran shi Pidgin English, muna yin yaren Igbo, Chukwuemeka Munachiso ne yana mana yaren Igbo, Modupe ne tana mana yaren Yorubawa, ni Stephanie Dom Ikembe ne ina muku yaren Hausawa. To akwai wani lokacin da zamu kai zamu bude waya layi don ku kira mu ku gaya mana inda kuna jin da abubuwa da muna hira a kai. Ko ya shafe ku, za ku ya ku gaya mana inda ya shafe ku. Muna fata kuma shugabanmu masu saurawa za su doki matanci wanda zai iya kawo mana cin gaba daga wannan shirinmu don su gyara kasa mu da shi. Jama'a masu sauraro, muna mika gaisuwa da godiya zuwa ma Alpha Photos wanda ke ba mu kyautan kati wanda muna ba ma mutane masu kiran mu a wannan shirinmu. Jama'a masu sauraro, kar ku manta ana jin da mu a kowane gefe a jihar Oyo. Ana jin da mu a Iseyin, Ogbomosho, Iruwa, kowane gefe da kaje a jihar Oyo ana jin da mu. Saboda haka ku kawo kasuwancinku, ku kawo sanarwanku, ko kuna da watan talla da kuna so mu taimake ku mu talaka muku, za ku iya ku kawo mana a Wells Broadcasting House da yana na a Alafin Avenue, Oluyole Estate, Ibadan. Idan kun zo mu talaka muku da abubuwanku, wallahi za ku samu kasuwanci da yawa. Tattalin arzikin kuma zai dinga hara, zai dinga karawa. Da ku kawo kasuwancinku mu taimake ku mu talaka muku a nan Wells Broadcasting House. Jama'a masu sauraro, muna fata lokacin da zamu bude waya line za ku kira mu ku gaya mana inda kuna jin da abubuwa da muna hira a kai. Ni sunana Stephanie Dom Ikembe, ku ci gaba da saurawa.
Igbo ndị ọma, ụtụtụ ọma, biko nụ. Ya gaziere nwoke, gaziere nwaanyị. Ana m ekene unu dum ugbu a na-asị Chukwu Okike abịama ya buoro unu ụzọ, kpere unu azụ. Ihe onye na-eme o ji atụ ndụ mmanụ, ya gaziere ya ọfụma, onye aghakwana nwanne ya. Ee, ana m anabata unu n'oge ọgbakọ Wazobia Platform nke na-erute unu ntị ugbu a site na redio nke mbụ ama ama maka ihe gbasara ezinụlọ n'ime Oyo Steeti, Wells Radio 89.3 FM. Anyị nọ n'ime Oluyole Steeti, ebe a ka ihe na-anụ ugbu a si erute gị ntị. Ọgbakọ Wazobia abụọ ka anyị ji eweta ihe na-emegasị n'ime obodo Naijiria niile. Ee, gị nwa bụ onye na-ege ntị, oge luo mgbe anyị ga-emepe ekwentị, ị nwere ike ịkpọnụ tinye ọnụ ka isi ghọta ihe anyị na-ekwu maka ya. Ihe anyị na-eme ebe a awụghị egwu ka anyị na-egwu. Anyị na-eme ka ndị mmadụ mara ebe a sụrụ asụ debere ọdụ, etu ihe si kwụrụ n'ime obodo Naijiria. Ọ ka mma na ị na-ege ntị. Gị nwa na onwe gị nwere ike itinye ọnụ ịsị na ọ gbasaghị gị, maka na ịma na ebele isi ebere ntị bere ọnụ, na ekwughị ekwu mere ọnụ, mana anụghị anụ bụ nke mere ntị. Onye na-anụ ya ugbu a wụ Chukwuemeka Munachiso. Udo dịrị unu dum, onye akụkwana nwanne ya. Ee, today for Wazobia Platform, wetin we carry come today, you know say somebody talk say our country na film, say na Netflix. When you dey talk of one thing, another one dey come out. Last week, everybody for obodo Nigeria, even all over the world, they don tag themselves say na Ozoro Rape Festival. Wetin be the implication? They say na culture did not create man. No be culture create man, na man create culture to suit im environment. And the culture can change. Culture can change because na man create am. No be culture create man. March 19 to 20, 2026, one place wey they dey call Ozoro Kingdom for Isoko North Local Government Area of Delta State, e became popular for very wrong reason. People no know Ozoro before, but now people don know am, even all over the world. Not for better thing, but for something wey people no understand. Video wey dey for social media show women and ladies wey the people comot their cloth, people harass them. Some youths Say na they dey do festival. They say festival na to honor their ancestors and to protect the community. Now they ask say, which kind festival wey e go naked a woman, naked a girl, because you wan rape am in the name of culture? Police don arrest five people, including community heads and chief organizer. Investigation still dey go on, but the question wey we dey ask be this: which kind culture go make youths, they say women should not come out, ladies should not come out. Those who came out, una naked them, una allegedly una wan rape them. This one na mass sexual assault. What should happen to the organizers? Is it true that this festival has been happening? Can the village head of Ozoro Kingdom say they no know wetin dey happen? Can they beat their chest and say they didn't know that this is what is happening? Now, this rape festival, is it a legitimate cultural event for Ozoro Kingdom? If it is true that it's for fertility, that women must be raped, ladies must be raped, whether by fire or by force, is it a legitimate culture? Some people wey dey for Ozoro Kingdom claim that the festival na cultural observance. It is meant to honor their ancestor and seek communal protection. But what kind of ancestors would love to be honored by raping innocent women and children and ladies? And what is the connection between raping women and communal protection? If that thing is a cultural event that is for to honor ancestors and to protect community, how do we separate cultural tradition and criminal acts which masquerade as tradition? If you never watch that video, go watch am. See how young young people, young boys gather around women, tear their cloth. They say na culture. Which culture permit open rape, mass rape assault on women? What is the place of women in our culture? Why are women being dehumanized in the name of culture? Some cultures, they say masquerade, women, they should not come out. If you come out, something and something will happen. This one now, imagine people gather, those boys wey do this thing, don't they have mothers and sisters? That's the first thing we carry come today. Second one wey we carry come, First and Second Republic of our democracy, politicians wey want to return to office, wetin dem dey do, as I know am, be say they dey go back to their constituency, tell people say, "I told you that I will build bridge for you. Look at the bridge wey I build. I told you that this primary school, I go roof am put zinc. I don roof am put zinc. I told you that I will dig borehole for community. I don dig am." But today, nobody is talking about scorecard again. Instead, politicians go to the masses with palliative and influencers and musicians and thugs. These are people now that are reigning. Palliative, influencers, musicians and thugs. If you no collect palliative, influencers go brainwash you. If influencers no brainwash you, musicians go sing sotey you forget your name. If you refuse all this one, thug go wait for you. Kí ló dé? Ah, ah, where we dey go for this our democracy? Where na palliative, collect Indomie and noodles, make you go chop, and you go wait for another 4 years. If that one no do you, influencers will come and lie to you, even when they know that they are lying. When you survive that one, musicians go sing, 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 sotey you go dance. When you dance finish, you go forget your name. If that one is not enough, thug go wait for you. What is the reason for this trend? Is sharing palliative not equivalent to vote buying? Palliative wey you no give me when you enter office, na when you want to comot for office, you come remember so to give me Indomie and noodles. Now, people wey dey collect palliative, do they know that you collect palliative when e go last for 3 days, you go enter another wahala again? Na the second thing wey we carry come. Number three wey dey too disturbing, Electoral Act. Electoral Act, ADC, Labour Party, NNP and others dey kick against exclusion of certificate forgery. Our Electoral Act, no certificate forgery again for our Electoral Act. That means to say opposition political parties and civil society organizations dey express they are worried that how can you remove certificate forgery And age falsification as ground for nullification of a results in an election. So if you go forge certificate, forge your age, it is no longer important. You cannot be disqualified. What kind of law are we making in Nigeria? Now, checks reveal that the certificate forgery has been restricted to pre-election matter. That is, if somebody win election with forged certificate and falsification of age, is not enough for the tribunal to disqualify him. What a country. What are we looking at? Is this law not a way of legislating against Nigerians? Does this law mean that Nigerians should not bother about the integrity of people seeking for elective position? So which means if you forge certificate, you forge your age, it doesn't matter. When you win an election, nobody can use this thing to disqualify you. What a country. Now we carry on today for Wazobia platform. Make we look at this thing as Nigerians and know whether this thing is right or wrong. Modupe.
Ẹ ṣeun ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa.
Sorry, Senator, sorry.
Maybe na because of that I no too hear you well well.
Senator.
You don talk am well. Ẹ ṣeun ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Fẹ́yìn tẹ̀sẹ̀ ń gbọ́ wa, àtúnkì wa kò ojúmọ́ lẹ́ẹ̀kan sí ìkànnì Wells Radio 89.3 FM náà lẹ ti ń gbọ́ wa. Ìkànnì kànga gbọ́mágbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn. Wazobia platform náà lẹ̀ ń gbọ́ ní ìkànnì yìí. Àwọn tá a gbé wá lónìí òun náà ni àwọn wọ̀nyí. Àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ló ti dàbí ìgbà èèyàn bá ń wo fíìmù téèyàn ń wo móhùnmáwòrán tí à ń pé oríṣiríṣi lẹ́mọ̀ rí tí wọ́n ṣe bí pé àwọn fẹ́ gbá yàn létí báyìí tàbí kán láwọn àwọn yànyàn ń bọ̀ báyìí, ẹ wọ́n làwọn yànyàn ń bọ̀ ẹ ní nǹkan bí eré ìtàgé sáà ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ṣe ń ní pé ìkan ń lọ tẹ̀sẹ̀ ń gbọ́ kan tẹ̀ ń wò pé kí a lè torí Ọlọ́run lẹ́tùmọ̀ rí míì. Ìjọba ìbílẹ̀ kan ní Delta State, ìyìn ìpínlẹ̀ Delta ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyìn Soko ní Ozoro, tó ṣe pé àwọn èèyàn wọn tiẹ̀ mọ̀ wọ́n, wọn mọ̀ wọ́n dáadáa tó bọ́ ṣe wá mọ̀ wọ́n lẹ́nu láti ẹnu ọjọ́ 19 oṣù yìí. Òun náà ni pé wọ́n bá láwọn ń sọ̀rọ̀ àbójúde, wọ́n sì láwọn ń ṣe ni. Ṣùgbọ́n orò tiwọn kò yéèyàn. Àṣà èèyàn ló dáṣà lẹ̀, kò ṣe àṣà ló dá èèyàn. Kéèyàn ò tó dé àbí kí àṣà èèyàn ní ṣáájú àṣà dé. Nígbà èèyàn bá débì kan tó tẹ̀dó síbì kan lẹ́sẹ̀ sọ pé ìṣe àti àṣà tá a fẹ́ mọ̀ ṣe ní pé bóyá o ní gbogbo ọjọ́ ọdún a ní sóúnjẹ tí a ò a mọ̀ a ní tútù fáwọn èèyàn ní o. Tó bá ti wá di pé ó ti ń ti ìran kan dé ìran míì, yóò wá di àṣà. Èèyàn ní ń dáṣà, àṣà kọ́ ní ń dá èèyàn. Torí náà èèyàn ṣáájú àṣà dé, àṣà kọ́ ló ṣáájú èèyàn dé. Nítorí rẹ̀ náà èèyàn lè yí àṣà padà táṣà tó bá ti ń yọnu, tó ti ń fa wàhálà tàbí tó tiẹ̀ ti ń dá ìyọnu bá ìlú tàbí tí ń ṣe ìjàmbá fún yàn. Ní Isoko ní Delta State nípínlẹ̀ Delta yìí ní nọ́mbà làwọn ṣe Ozoro Festival, ìyún orò títí Ozoro. Irú orò wo rèé tó ṣe wípé ṣe ni àwọn ọ̀dọ́kùnrin ló ń lé àwọn ọmọ ọ̀dọ́bìnrin mú náà sì fẹ́ fipá bá wọn lò. Ẹ jọ̀ọ́, ṣé orò nu? Wọ́n faṣọ ya mọ́ wọn lára, wọ́n ń bọ́ṣọ lọ́rùn ẹlòmíì. Ṣé orò nìyún? Eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 19 nínú oṣù tá a wà yìí ní ìpínlẹ̀ Delta State, ní ti orò tán láwọn ń ṣe Ozoro Festival. Ṣé nítòrò tiwọn kán mọ́ fipá bóbìnrin lò ní orò tí wọ́n jẹ mọ́ ni? Tó bá tiẹ̀ wá sọ̀rọ̀ pé obìnrin jáde àìwò ó, ṣèbí wọ́n tiẹ̀ ti sọ pé aago báyìí sáago báyìí ẹ mọ́ jáde ẹ̀yin obìnrin. Àwọn ìpínlẹ̀ míì àṣà mọ́ sọ̀rọ̀, wọ́n ń solóòlù nìbàdàn, wọ́n á sì ní obìnrin kò í wò ó. Bí wọ́n bá sì solóòlù nìbàdàn, wọ́n ó ti kọ́kọ́ lu aago, wọ́n ó ti lu kéré o, wọ́n ó ti jẹ́ gbogbo èèyàn ó gbọ́. Mo lọ ìpínlẹ̀ kan ńgbà kan tó ṣe wípé bí wọ́n bá ṣerú nǹkan báwọn, Wọ́n ó ti kọ́kọ́ lu aago kiri ìlú pé kéré o, ọjọ́ báyìí báyìí lọ́wọ́ aago báyìí báyìí sáago báyìí, ẹ̀yin àjèjì tẹ́ ẹ̀ mọ̀ tá à ń ṣe ń lù yìí, ẹ mọ́ rìn lágbègbè báyìí. Kì í ṣe pé gbogbo agbègbè ni wọ́n ó fọ́nra wọn ká sí. Ṣùgbọ́n irú orò wo leléyìí tó ṣe pé orò onífipá bóbìnrin lò ní orò ní ipá máa bọ́ṣọ, máa yaṣọ mọ́ wọn lọ́rùn, tó sì ṣe pé ó ṣẹlẹ̀ gangan. Lọ́rọ̀ kan, àwọn tó wà níṣẹ́ òfin wọ́n ti fọwọ́ mú baálẹ̀ tí ń bẹ ní agbègbè ọ̀hún, wọ́n sì ti mú àwọn ọmọkùnrin bíi mẹ́rin kan tó jẹ́ afurasí lórí orò tó láwọn ń ṣe tí wọ́n sì ń ṣe àwọn ọmọbìnrin báṣubàṣu. Ṣé àṣà ló ṣáájú èèyàn dé ni àbí èèyàn ló ṣáájú àṣà dé? Ṣé àṣà ló dá èèyàn àbí èèyàn gan ló gbé àṣà kalẹ̀? Ibo là ń lọ? Irú kí là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ojú wo làwọn ará òkè tó fi mọ́ wò wá? Ní tó ṣẹlẹ̀ yìí ó mọ̀ ti di ní tó ṣe pé gbogbo àwọn tó wà lókè ìta lọ́mọ̀ tí ń wò wọ́n á sì mọ̀ wò wá pé ẹ dúró, ṣé èèyàn làwọn eléyìí náà báyìí? Sósì bọ́lọ̀ ń ṣe dá wa táwa ń ronú dáadáa, ṣé bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà sọ́nà náà ló dá wọn àbó ní nǹkan kan tó yọ sọnù. Èkejì, ìṣèjọba àtẹ̀yìnwá, bí àwọn olóṣèlú bọ́n bá fẹ́ dìbò tó fẹ́ tún gbégbá ìbò fún sáà míì, ìyìn tí wọ́n máa ń ṣe ni pé gbogbo ìlérí tí wọ́n ti ṣe fún yín ṣáájú, wọ́n ó wá mú, wọ́n wá lọ ságbègbè wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí tọ́ka. A ṣèlérí pé a mọ̀ fún yín ná, iná rèé o, ẹ ti ń lò náà o. A ṣèlérí pé àgbà ẹ kànga àgbàlódé fún yín, òun rèé o, àti ṣe o. A ṣèlérí pé a ṣọ̀nà fún yín, òun la ti ṣe yìí o. A ṣèlérí pé ilé ìwòsàn alábọ́dé yóò mọ̀ lọ déédéé, ọ̀fẹ́ sì ni, òun la ti ṣe yìí o. Gbogbo ohun tán bá ti ṣèlérí páwọn ó ṣe náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣàtọ́ka ẹ̀ fún àwọn aráàlú. Èyí gan ni ó wá máwọn aráàlú wò pé ah, lóòótọ́ ni, ó lóun ó ṣe gbá, òun ó ṣàwo, òun ó ṣèkòkò bàbá sásùn, ẹ̀ á dìbò fún un. Ṣùgbọ́n lọ́tẹ̀ tá a wà yìí lọ́rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà kò mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ó di pé bọ́lá wọn ò ṣe nǹkan kan fún yín gan, àwọn kan àmọ́ wọ́n mọ̀ tí wọ́n ti sọ ìfun di ṣọ́ọ̀bù tó ṣe pé bọ́lá wọn ò ṣe nǹkan kan fún wọn, tọ́ bá ṣáà ti rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí í pín gbá, wọ́n ń pín àwo, àwọn míì ó bá wò pé ẹ wò, ẹjẹ́ wa náà gba tiwa jáde, ní tá ń jẹ náà ní oúnjẹ, ẹjẹ́ wa náà ó jẹ tiwa, tó ṣe pé ó wá ti dọ̀rọ̀ pé àṣé o, àṣé o, ń wò bá ti dàsìkò tá a fẹ́ gbàpò tí ìbò, á bẹ̀rẹ̀ sí í pín ẹ̀bùn ní àmọ́ pé oríṣiríṣi, á ní palliative là ń pín. Palliative tẹ́ ẹ̀ pín látijọ́ yìí tíyà tí ń jẹ àwọn aráàlú, palliative tẹ́ ẹ̀ pín kó tó di pé àsìkò tẹ́ ẹ fẹ́ gbégbá ìbò tí ń súnmọ́ tó wá yá lọ́sàn-án kan òru kan tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í pín, tó wá di pé bó o ló gbà, wọ́n ó mọ̀ sọ fún wọn pé ò ṣe nígbà àwọn kan sì ní àmọ́ ẹni tó fún wọn lẹ́bùn irú ẹ̀bùn bẹ́ẹ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń yí ọpọlọ àwọn èèyàn tí wọ́n yí doríkodò. Ẹni tí ń ronú dáadáa nígbà bá bẹ̀rẹ̀ sí tòtòkùtò sí báyìí, irú ẹni bẹ́ẹ̀ yóò bọ̀ pé àwòtọ́ mọ̀ ní mọ̀ yẹ kóun ó gbà, bóun bá gbà wọ́n tún ṣe, wọ́n ṣe dáadáa jù bá ń lọ, yóò bá tún wọkọ̀ sọ̀bọ́ míì tó ṣe pé bẹ́ẹ̀ bẹ́lẹ́ gbà lẹ́rọ̀ ẹ̀ gbà lélẹ̀, wọ́n ó tún mú àwọn gànfẹ́, àwọn ọmọ gànfẹ́, wọ́n tún mọ̀ fi dàlúrú látàrí pé wọ́n ṣàfẹ́ gbàpò tí ìbò ìṣá, wọ́n ṣàfẹ́ káwọn tún wọlé sáà míì. Ṣé ìṣèjọba là ń ṣe yìí? Ṣé ìjọba warawara là ń ṣe yìí? Ṣé bó ṣe yóò rí la ṣe ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà? Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni inú títí àkọọ́lẹ̀ títí àbá títí ìdìbò, ìyẹn Electoral Act, làwọn ẹgbẹ́ ADC àti àwọn ẹgbẹ́ mìíràn, ẹgbẹ́ òṣèlú mìíràn ni wọ́n máa ní àbẹ́ ìwà gbani ẹ̀ làjà ni. Nínú àbá títí ètò ìdìbò, oyè ó wà ń bẹ́ẹ̀ wípé ìwọ tó bá ti purọ́ ọjọ́ orí rẹ̀ tàbí tó purọ́ ìwé ẹ̀rí rẹ̀, irú ẹni báwọn ò ti já, kò yẹ o gbàpò tí ìbò. Bó o bá gbé gan, ò lè kó wọn gbọ́dọ̀ jẹ́ o tẹ̀ wájú torí o ti purọ́. Pé ìwọ tó o ti ń furọ́, tó o ti ń fi pilẹ̀ ibi tó o lọ fẹ́ wọlé sí, Kí ló fẹ́ ṣe bó bá débẹ̀? Ó mọ̀ purọ́ lérọ́ náà ní sẹ́sì mọ̀ pé bí èèyàn bá ti purọ́ kan, yóò mọ̀ purọ́ lé purọ́ lé purọ́ lé láti fi bo irọ́ tó ti pa mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ní títí àbá ìdìbò làwọn bá ní rárá, ihun tó ṣẹlẹ̀ ni pé tó bá kù díẹ̀ kí ó ṣe iye kan ṣèdìbò, bó bá ṣe pé purọ́ ìwé ẹ̀rí àbó purọ́ ọjọ́ orí, ìyún ò lè já pé kó mọ́ tẹ̀ wájú láti dìbò. Ẹ gbọ́, ibo la sọ òdodo sí? Àtayébáyé la sì ti ń gbọ́ pé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Nígbà ẹ bá wá ní òdodo ẹ̀ sọ sígbó, kí wàá lẹ fẹ́ fi gbé orílẹ̀-èdè yín sókè? Ṣé èrú ni ó gbórílẹ̀-èdè lékè ni? Ìyìn téèyàn bá fèrú ṣe tí ó mọ́ ń dúró, ṣé yóò lọ re? Òun náà ni àwọn yìí wá ti sọ pé rárá o, ibo lẹ fẹ́ sọ òfin sí pé ẹni bá ti purọ́, tó purọ́ ọjọ́ orí, tó purọ́ ìwé ẹ̀rí, wípé kó mọ́ tẹ̀ wájú láti gbàpótí ìbò, ibo lẹ fẹ́ sọ sí? Àwọn ohun tí a gbé wá lónìí nìyí. Irú orílẹ̀-èdè wo náà la fẹ́ gbé dúró? Irú ìṣèjọba wo la fẹ́ ṣe? Nígbà ó bá jẹ́ pé gbogbo rẹ̀ lórí irọ́ ni. Ṣá wá ń sọ wípé lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí báyìí o, tá a mọ̀ purọ́ lọ wò ó, lọ mú ìwé ẹ̀rí tí ò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ mú wá, lọ mú ọjọ́ orí rẹ̀, o ti pọ́ ọmọ ẹ̀yìn 80 ọdún, o lọ́mọ 60 ni ẹ́, o lọ́mọ 50 ọdún ni ẹ́, àwù kí ló dé? Bó o bá purọ́, bá a bá rí ọ, á mọyì ọjọ́ orí tó jẹ́. Ṣé n tà ń sọ ni pé ká ṣáà mọ̀ purọ́? Kí là ń sọ fáwọn ọ̀dọ́? Kí là ń sọ fáwọn tó ń bọ̀ lẹ́yìn? Ṣá ń sọ pé ní tó bá ti jódodo kọ́ yọ sọnù, ní tó bá ti jẹ́rù nìkan mọ̀ gbélékè ni, àbí ibo la fẹ́ ba ní tà ń ṣe yìí tá a fẹ́ bá dé? Òun náà ni àwọn tá a gbé wá lónìí. Táwọn ikọ̀ mi bá sọ lédè abínibí wọn tán, á máa ṣí ojú òpó lẹ̀ fẹ̀yìn àlẹ́.
Jama'a masu sauraro, a shirinmu na yau za mu yi hira akan abubuwa guda uku. Na daya shine akan wanda mun ji ko kuma bari fada wai mun gani a abunda muna kira social media, mun gan su videos da yawa, mun gan abubuwa da yawa kuma a wannan daga weekend da mu ya wuce dina mun ga a jihar na Delta, a Ozoro Kingdom, a Isoko North Local Government Area, wanda sun yi bikin gargajiya wanda mutane sun juye shi ya zama biki na fyaɗa. Sun ce wai an yi biki dinnan domin ana yin biki dinnan domin wanda ba su haihuwa ba, wai ana musu wannan biki. Amma a lokacin da sun yi bikin a weekend da ya wuce dinnan, mun ga inda sun juye shi ya zama biki na fyaɗa, wanda kowane mace da an ganta a waje, mutane za su tara su kwana da ita, a tube mata kaya, an tube ma wasu mata kaya. Abun yana ko'ina, mun gan su hotuna, mun gan su video da yawa, akwai su rahoto da yawa da mun gani. A wannan Ozoro community dinan akwai makaranta a wurin fa, makarantar university dinan, wanda ba su bane zuwa su bane suna su indigenes na wannan Ozoro ma suna a wurin. An ce wai sun riga sun tura wai a gaya ma mata wai ko kar su fita a lokacin da ana wannan biki, domin in sun fita kowane abu da sun gani, kowane abu da ya same su, kowane abu da ya shafe su, su doka haka kawai. To su mata ba su ji ba, gashi sun fita ga matasa na wurin sun tara 'yan mata da an gan su a waje dinan, an tube musu kaya, an kwana da su. Wasu kuma ana ta ja musu nono su kawai. Wallahi wannan abu ba abu mai kyau ba. Da an gani dinan mutane sun fara surutu wai yaya za a yi irin wannan a cikin wannan Ozoro community wanda yana cikin jihar na Delta. To saboda haka an sa su 'yan sanda sun je sun kama wanda sun shirya wannan biki, wanda sun ce wai su mouthpiece na the gods ko mene, wai ancestors nasu su ne suna nema a yi biki. Wani ancestors ne?
Wane mutane na da wanda sun mutu ne za su ji daɗi gani 'yan mata a dinga musu abubuwa, irin abubuwan da an yi musu a cikin Ozoro community ɗin nan? Wallahi abun nan abun mamaki ne da mun gani. Wane community ne za su ji daɗi sun gani 'yan mata kawai an tube musu kaya, ana musu abu da bai kamata ya yi musu ba? Wane iyali, wane iyaye ne za su gan wannan su ji daɗi? Wanda sun yi irin wani abu ba su da su mama ko ba su da su abubuwa, mutane su ba mata a cikin gidansu ne? Kai, wallahi wannan abu abun mamaki ne fa, ba mu ji daɗi. Wannan abun bakin ciki ne. Muna fata za ku kira mu ku sa baki a wannan don wanda shi traditional head na wurin ya ce wai ba gaya mishi wai za a yi irin wannan biki ba. Ya yi hadi da wanda sun shirya wannan biki, ya tambaye su wai sun zo sun gaya mishi wai za su yi irin wannan biki? Sun ce wai a'a, ba su gaya mishi ba. To me ya sa sun ci gaba da wannan biki kuma ba su gaya ma matasa a ainihi abu da ya sa ana yin wannan biki ba? An bi an juye bikin ya zama biki na yin fyada ma 'yan mata. Saboda Allah, me yake faruwa a cikin ƙasarmu? Mata ba su zama musu wani abu kuma ba ne? Ba mu da amfani kuma a cikin wurin da muna zama da mazanmu ne? Me ya sa ana ma mata ko abu da ya fita, ko wani abu na gargajiya da ya fita, za a ce wai kar mata su fita? Ko wani abu da ana yi na gargajiya yana shafe mata ne. Abu mai kyau ne? Har wanda suna kasan waje sun ce wai ba su so mutanen kasan Najeriya su je kasansu kuma. Wanda suna nan a Britain haka ne suke fada, wai mutanen Najeriya ba mutane masu kyau ba, wai ba su da hankali. Saboda haka ana sa ma wanda suna kasan waje ɗin nan ido sosai. Abubuwa suna faru da yawa domin abubuwa da mutanenmu suna yi a cikin kasanmu ana gani mu fa. Ana ganin mu don akwai social media yanzu, ko abu kadan za a tura wannan su video, su rahoto ɗin nan za a tura a internet, ana ganin mu. Me ya sa mazanmu suna yin irin wani abu? Abu kadan za ka gan ya shafe mata, za a yi ma mata fyada. Ko ƙananan yara ma ana musu wani abu. Abu mai kyau ne? Muna fata za ku kira mu ku sa baki a wannan. A hira mu na biyu za mu yi a kan abu da su masu siyasa suna yi a cikin ƙasarmu na Najeriya. To, ga masu siyasa ɗin nan, wanda su politicians namu, za mu ga a da in mutum zai shiga zabe, zai sake shiga zabe, zai zo ya nuna ma mutane wai ga abun da na gaya muku zan yi, na ce zan yi muku gada, ga gada da na yi, na ce zan gina muku makaranta, ga makaranta da na gina muku, na ce zan gyara muku hanyoyi, ga hanyoyin da na gaya muku, na ce zan ba ku ruwan sha, ga su borehole da na muku. Amma a yanzu ba haka ba. In mutane suna so su sake su shiga zabe, a yi musu zabe, ko su governors ko su senators, dukansu a yanzu ɗin nan in ba su yi komai ba, za su zo su dinga ba ma mutane abubuwa wanda ana kiran shi palliative, kamar su shinkafa, su spaghetti, kamar su sugar, wasu ma suna bayar da gari, wasu ma suna bayar da, ba a bayar da lema kuma fa. A da za ka gan za a bayar da lema, za a bayar da su zanuwa, za a bayar da su hula, amma yanzu za su raba shinkafa. Za a ba ma, ko kuma a wani wuri ma za ka gan za a ba ma mutane kofin shinkafa ne fa, ba wai za a ba su mudu ba. A yanzu ɗin nan za su raba wannan. In mutane ba su ma gan palliative din ba, za su kawo su influencers na social media, ko kuma su kawo masu yin wakoki, ko akwai su za su kawo masu yin wakoki na yanzu da matasa suna jin su ji daɗi ɗin nan, za a kawo su yi wakoki ɗin nan don a sake a ba su zabe.
Wasu kuma in ba su ji na wakoki ba, sun ga kamar an sun bayar da palliative, sun kawo influencer su yi ma mutane karya, ko kuma sun kawo masu wakoki, in sun ga wai mutane ba su yarda da wannan ba, za su kawo thugs, za su kawo masu bindiga su zo su sa mutane dole ba su zabi dinnan. Muna fata a lokacin da za a bude waya layin za ku kira mu ku gaya mana inda kuna ji da wannan magana. To, a na uku kuma shine a kan Electoral Act wanda ya fita yanzu da wasu jami'un siyasa suke fada wai kar a sa takarda shaida karya da karya ka shekaru ya zama abun da zai hana mutanen da sun ci zabe hawan kujerar zaben da an basu da sun ci. To, a yanzu dina mutane da yawa kamar su civil society sun ce wai ba abun da zai faru da mutanen da ba su da takardar shaida mai gaskiya, ba abun da zai sa wanda suna da takardar shaida mai karya dinnan su hawo kujerun wanda ana ba da shi a kasanmu na Najeriya. Amma a yanzu su jami'oyin siyasa sun ce wai ko mutum ya yi karya wai yana da wani takardar shaida daga wani makaranta ko daga wani wuri ko daga wani kasa, ko wai in ya ci zaben shi kenan, wai in ba duba ba a lokacin da yana so ya samu zabi dinnan, in ya ci zaben shi kenan, wai ba abun da zai hana shi ko ya yi karya na shekarun shi, in ya ci zaben shi kenan, wai ba abun da zai sa ya a hana shi hawan kujerar zaben da ya ci. To, muna tambaya yanzu, kasanmu na Najeriya dinnan ya zama kasan da baya da integrity, baya da abubuwa mai gaskiya kuma ne? Ana so mutane su dinga yin karya ne? Ba a so a dinga duba wanda suna hawa kujerar gwamnati kuma ne? To, me yasa ana haka a cikin kasanmu na Najeriya? Ana ganin mu a kasan waje fa, su kasar waje da yawa suna ganin mu. To, me yasa ana yin haka? Ko wanda yana kujerar shugaban kasa ne ya sa ana haka ne? Muna fata a lokacin da za mu bude waya layi za ku kira mu ku sa baki a wannan, ku gaya mana inda kuna jin da abubuwa da muna hira a kai dina. Ku ci gaba da saurawa.
Igbo ndị ọma, bikonu, okwu nke mbụ anyị ji bịa tata bụ na o nwere ebe a na-akpọ Ozoro nke dị na Delta Steeti, Isoko ebe a ka ọ dị. Ee, a sị na o nwere mmemme ha na-eme eji akwanyere ndị nwụrụ anwụ ugwu, ndị ichie ugwu na nji na-echekwa obodo. A sị na ya na-eme mmemme a na ụmụ nwaanyị anaghị apụta apụta nya ka a na-eme ya bụ mmemme mekwa na ụmụ nwoke, obere ụmụ nwoke wee were oge dị etu a wee na wee jide ụmụ nwaanyị, yipụsị ụmụ nwaanyị akwa ka edina ha n'ike. Ndị mmadụ wee tinye mkpu. Ihe a dị na ihe onyonyo nke a na-akpọ social media ugbu a. Ndị mmadụ wee tie mkpu sị, olee ihe gedị ụdị mmemme dị nke a na agadi nwaanyị ma ụmụ agbọghọbịa, ụmụ nwoke awakpo ha, yipụcha ha akwa, na-achọ ka edina ha n'ike, na o so na ihe anya bụ mmemme. Ndị uwe ojii ejidego mmadụ 5 ugbu a. A wee na-ajụ sị, ọ gịnị mere na mmemme dị etu a ka na-aga n'ihu n'ime obodo Naijiria etu ụbọchị si wee dị n'ụbọchị taa? Ọ pụtara na ndị a na-emebi ụdị mmemme a nke a wee bụzigharị nke chịpụtara ha ụkwụ na n'ama nyewu ụkwụ izizi anyị ji bịa taata gere ụdị mmemme dị nke a. Nke ọzọ bụrụ na ịma na a na-eme ndọrọ ndọrọ ọchịchị, ndị chọrọ nchigha azụ n'ọkwa na-eje na ndị na-atụnye akwụkwọ gosi ya ihe ha mere. Mana ugbu a, ihe ndị chọrọ ka atụnyere ha akwụkwọ na-emezi bụ na ha na-ewere indomi, osikapa, agwa na ihe dịgasị iche iche jee ebe ndị mmadụ nọ, a na-eke ya ndị mmadụ. Onye nyere gị osikapa, nye gị indomi, nye gị noodles ka ị were wee tụnyere ya akwụkwọ, ịmara na onye anụnwa ọ na-egwu gị anya, ọhụ na o nweghị uru ịbara ya nọọsụ nye ya akwụkwọ anwa. Nke ọzọ bụ na a na-ewere ndị a bekee na-akpọ influencers, ndị a na-achụ nta ego na social media, na-achọ ihe ha ga-eri, enye ha ego, ha na-ekwugheri ọnụ. Nke ọzọ bụrụ na eduru ndị na-akụ egwu abata ebe abata, a na-akụ egwu, na-akụ egwu. Ọ bụrụ na ịgbacha egwu, ịgbacha egwu, ichefuo ihe ị bịara mmiri. Ọ bụrụ na ị kwetawa na nke ahụ, ndị na-eji ike, ndị bekee na-akpọ thug, Ha na-eche gị. Anyị wee na-ajụ sị, olee ụdị ndọrọ ndọrọ ọchịchị a na-eme n'obodo Naijiria ugbu a, nke bụ na ndị chịrị achị anaghịzi ejekwuru ndị tụnyere ha akwụkwọ gosi ya ihe ha rụrụ arụ n'ọzọ, mburu nri, mburu akwa, mburu osikapa ma ihe dịgasị iche na-eje na-eke ndị mmadụ ka e wee tụnyere ha akwụkwọ ọzọ. Onye nyere gị osikapa ka i wee tụnyere akwụkwọ, ma onye gị nnu, ma onye gị ose, ma onye gị ogili, ịma hụ na onye a na ọ kpọrọ gị asị. Ya bụ okwu nke abụọ anyị ji bịa. Okwu nke dị ka ibia bụ na akwụkwọ a na-akpọ Electoral Act ewepụgo na onye ọbụla were asambodo adịgboroja, ma onye si na aha ya, ma onye si na onye tụrụ asị gbasara aha ọnọdụ, ọ bụghịzi iwu ugbu a. Ma ọ bụrụ na imerie, inweta mmeri na ndọrọ ndọrọ ọchịchị, na agaghị eji na ị wetara asambodo adịgboroja wee napụ gị ọkwa, ma ọ na ikwughị aha ọnịdị wee napụ gị ọkwa. Onye mere obodo Naijiria ihe a? Nya ka ndị otu ndị ọzọ, ADC ma LP ma ndị ọzọ, na-asị na ihe a ekwesịghị ka ọ dị n'iwu obodo Naijiria. Onye mere anyị ihe a? Ya na ọ bụ na mmadụ eje were asambodo adịgboroja nke mere akụrụngwa, ma ikwuo na ịda afọ ịtụwa asị n'afọ na ịdị na ọ bụghị ihe a ga-eji wee wepụ gị n'ọkwa, ma ọ sị na ị meriri emeri ka a napụ gị ya bụ mmeri i meriri. Ya bụ okwu anyị ji bịa tata n'oge ọgbakọ Wazobia. Ị nwere ike ịkpọ anyị n'ekwentị ugbu a tinye ọnụ n'okwu anyị ji bịa site na 0916 893 1000, 0915 334 893, 0911 333 893. Nke ọ bụla ị chọrọ ntinye ọnụ n'ime ya, kpọọ anyị n'ekwentị ugbu a ka itinye ọnụ n'ime ya. Make we start with this Ozoro Rape Festival. I know say when we saw that thing for social media, how young young boys. Make we pick this call. Hello. Hello. Hello.
Hello, ina kwana?
Lafiya, sannu. Wa yake kira?
Yawwa, ya aiki? Ba Gajiya.
Lafiya, sannu. Yawwa. Wa ke kira?
Ina kiran ku daga nan Ayogo Olanya Ibadan, Adam Abubakar.
Ok, mene sunanka?
Sunana Adam Abubakar.
Adamu Abubakar.
Adamu Abubakar. Ok, sannu.
Yes. Ina magana ne akan election din da ake a kasan mu, yanayin da abubuwan da yana
Eh. Oh. Ka sake kira mu fa. Wayan ya sinke, ka sake kira mu.
Adamu, you can call us back. The thing be say, make we start with this Ozoro matter.
We never call number so.
Ozoro matter. We don call number 091. Oh, they call the number for me.
To, idan kuna so ku sa baki abubuwa da muna hira a kai, za ku iya ku same mu a su nambobi guda uku. Na daya shine 09168931000, wani kuma 09153334893, wani kuma 09113333893.
Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Tẹ́ bá fẹ́ dá sétò lórí títí tó ṣẹlẹ̀ ní Ọ̀zọ̀rọ̀ ní ìpínlẹ̀ Delta ni, ẹ lè pè wá sórí ètò, tàbí títí ìṣèjọba tó ṣe wípé nísìnyí palliative làwọn èèyàn fẹ́ fi pé kí wọ́n dìbò yan àwọn ní ẹlẹ́ẹ̀kejì, tàbí títí Electoral Act yún ti ètò ìdìbò, àbá àti ètò ìdìbò tó ṣe pé wọ́n ti fẹ́ fọwọ́ rọ́ ẹni bá fi ayédèrú ìwé ẹ̀rí àti tó purọ́ ọjọ́ orí tó ti fẹ́ fọwọ́ rọ́ sẹ́yìn lẹ́fẹ́ dá sí lórí Wazobia Platform fún tòní. Ẹ lè lọ sí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa, ẹ̀yin tẹ́ bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Tẹ́ bá tẹ Wells Radio 893 8, Wells Radio 893 fan page lórí Facebook, tó bá ṣe YouTube ní Wells Radio 893 FM, Instagram Wells Radio 893 FM. Ṣùgbọ́n àwọn nọ́mbà tẹ́ lè pè wá sí, ẹ̀yin tẹ́ fẹ́ pè sórí ètò báyìí, òun náà ni 09168931000, 09153334893 tàbí 09113333893.
This Ozoro, make we pick this call. Hello.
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 Hello, good morning.
Yeah, good morning, sir.
Hello, Yes, sir.
Good morning, sir.
Mr. Tayo.
Your friend, Tayo.
Yes.
Yes, sir.
I can hear your voice.
You see, on the issue, yeah, I'm going to talk on the three issues we put up this morning.
Okay.
I came back from town just a few minutes ago.
Okay, welcome back.
Thank you very much, sir. On the Ozoro Festival in Delta State.
Delta State.
Yeah. You know, those boys, those community, they are trying to bring back the Festac 77, whereby we see Kitombi women, you know, Kemberi, all the South African women, they were dancing naked. So they are just trying to reenact Festac 77 so that those who are not around at that time will now be seeing it through social media. That is on that Ozoro something.
Okay.
On that Ozoro festival. On the issue of this issue of politics by the politicians, you see, I keep on saying this thing, and you yourself, at times you used to ask the question, why is Nigeria like this?
Yes.
Our colonial masters, I mean the British, Nigeria was never wired for progress. One step forward, 10 steps backward. That has been the case with Nigeria and our citizenry. Look at Bola Ige. Bola Ige was the governor of Oyo State from 1979 to 1983. By the time Bola Ige left, I think to the best of my knowledge, I was out of school at that time. Bola Ige built over 300 or to 400 secondary schools in Oyo State, including the present Osun, all over the places. Four polytechnics, because Ibadan Polytechnic, due to the large population of students that were coming out from the free education, something that they put on. Now, the Polytechnic Ibadan could not, you know, accommodate the students that are coming out. So he had to establish satellite campus at Shaki, Ire, Esaoke, and Eruwa in order to accommodate those students that will be coming out. That's Second Republic.
Yes.
First Republic was the golden era of Nigeria, where we have the likes of Zik, Azikiwe, Balewa. They were passionate about the people. They were concerned about the plight of the people. Are you getting me?
Yes, sir.
Look at what Awolowo did in the Western region. The present politicians, they are after, you know, their own bam bam la yo àmọ́ bíbí ọmọ nìkan ẹ̀kan.
Hello.
Yeah, and see what Aleshinloye has turned out to be now. It has been completely turned upside down. Go there. I was there on Tuesday. I could not believe what I saw. Bola Ige established Aleshinloye. He put up Aleshinloye market for the poor, the rich, the mighty, you know, to go there and trade and have a means of livelihood. The whole place, I wanted to buy this door. I'm trying to put up a fishery something, I mean, fishery something again. You know, I need old doors to put up the pen and things like that. I look at the man, the shop there, they sell all this old something again at Aleshinloye market. The parent structure at Aleshinloye, only somebody with deep pocket can get a shop there. It's not for Elewedu, Elefo, Ugu seller. No. That is for our Nigerian people. They are not thinking about the people, the suffering.
Oh, sorry. Why is this in the line has cut again? But we can get what Mr. Tayo is saying, that Bola Ige built over 3,000 schools. Hello?
Hello, good morning, sir.
Good morning.
Yeah. Adamu Abubakar.
Okay, sannu da zuwa Adamu.
Yawwa, sannu ma. Ya aiki?
Lafiya, mun gode Allah.
To, dama zan sami akan yadda kasanmu yana tafiya, abubuwa ba daɗi ba abinci haka. To, kin ga corruption ya yi yawa. Corruption shi ne yake bata komai, cin hanci ya yi yawa. In ba kai wani ko dan wani ne ba, ba za ka samu aikin gwamnati ba, ba za ka samu kuma election za ka yi, ba za ka samu matakin kuɗi. Kin gani? Wannan shi ne problem. Mutum yana da kuɗi za a zaɓe shi. Who are you? Who is you? Where you come from? Shine Najeriya, ba wai kana da educated man ko wani abu ba, a'a, ba shine za a duba ba. Abin da ya fi muna shan wahala. Idan za a yi aiki a riƙa sa matasa yawan mutum mai shekara 25, 30, a sa shi gwamnati, a sa shi aiki, a sa shi aiki ta gwamnati, state government, local government. Amma mutum yana aiki shekara 70, shekara 60 baya ritaya, in ya ritaya zai kawo yaro bai yi makaranta ba, yaron shi ya sa a wajen. Kin ga shi ne duka abin da yana kawo mana wannan problem. Inda za a yi adalci, A yi zabe gaskiya, in ma gwamnati mai kai ne ya ci a bashi, in ma wanda yana adawa ne ya ci a bashi. Wannan kin ga abubuwa zai yi kyau. In kuma magana kan ma'aikata haka, ko police ko soja ko immigration da sauransu, yanzu ka je ka yi filling form, to in kai dan talaka ne fa bara baka aiki.
Eh, haka ne.
Kai kana da kudi, ka ajiye kudi tukuna baka aiki, ko ka dace ko baka dace ba baka aiki. Kin ga mutum ya fita aiki tsakanin da Allah ba zai yi aiki ne saboda ya sani bara yi mar komai ba, dama ya kawo shi. Ko?
Eh, haka ne.
Abin da zai yi kyau shine kawai mu tsaya mu zasu mu zabi mutanen kirki, mu ci gaba da addu'a Allah ya gyara mana ƙasar mu Najeriya. Najeriya shine ƙasar mu, ba mu da wani kasan da ya fi Najeriya.
Eh, haka ne.
Na gode, na gode sai.
To mun gode, mun gode, Adamu.
Na gode, Adamu. Na gode.
So Adamu dey talk say corruption too much for this our country. Say these politicians, they know wetin dem dey do, whether dem give palliative, dem no give palliative.
Wait, make you pay this person.
Okay,
Hello. Hello, good morning.
Good morning.
Yeah, can you speak louder, please, so we can hear you very well?
Can you hear me?
Yes, we can hear you now. What's your name, sir?
Sanyolu is on the line.
Eh?
Mr. Sanyolu ló ń sọ̀rọ̀.
Sanyolu.
Oh, ẹ káàárọ̀, sir.
Oh, Yeah, ẹ káàárọ̀, sir o.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́ mẹ́ta.
Ẹ bá ń sọ nípa governance. Governance compare ó fi àyè gba nǹkan pè ní pé àjọsọ àjọrò kan tó ṣe nígbà tó bá ṣe. Tá a bá ń sọ pé ìjọba àwọn kan ṣe ìjọba, ǹjẹ́ corruption náà ò ti máa exist tipẹ́? Ìjà cut corruption ṣá stop corruption láti Second Republic, First Republic till now. Tí any politician tó bá ti ń fẹ́ wá rule Nàìjíríà, tó bá jẹ́ capitalist, aráàlú ò gbọ́dọ̀ máa expect pé gbogbo nǹkan gbọ́dọ̀ máa lọ báwọn ṣe fẹ́. Do you understand what I mean by capitalist, sir?
Yes, sir. Yes, sir.
Ẹ má expect pé gbogbo nǹkan máa lọ bẹ́ẹ̀ ṣe fẹ́. Capitalist tó ní ẹ̀mí Ọlọ́run ní yàtọ̀ sí capitalist tí ò ní ẹ̀mí Ọlọ́run nínú. Ìyẹn ló yẹ kí ọmọ Nàìjíríà máa gbèrò. Ìgbésí ayé táwọn Bọ́lá Ìgè Awólọ́wọ̀ gbé, tá a bá ń gbé dì sí i, possibility wà kí Nàìjíríà ti dáa jù báyìí lọ. A dẹ̀ ti rí àwọn bíi Awólọ́wọ̀ báyìí, a ti rí àwọn bíi Bọ́lá Ìgè ní Nàìjíríà. Tá a bá sọ pé establishment of education sectors, health sectors, a ti rí akànkí òṣèlú bọ̀ ni. A dẹ̀ ti rí àwọn tó jẹ́ pé àpò ara wọn nìkan ni wọ́n ń jà fún. Any person tó bá fẹ́ rule anywhere ní Nàìjíríà, ẹ bi léèrè kí nípa tó ti ń bá bọ̀ kó tó sọ pé òun fẹ́ wá rule wa. Ṣẹ́rí, sometimes it's not about paper tá à ń present. Ó lọ sí university, ó ṣe masters, ó ṣe PhD. No, ẹ má máa jẹ́ ká gbogbo yẹn ṣe rí a fi ń tanra wa jẹ ni.
Ẹ jẹ́ bá a ṣe ní pápápá, fẹ́ lọ polówó ọjà.
Ààrẹ ni tí ò ní good education tó dẹ̀ ní good vision fún country àti state yẹ. Ara wọn ni gómìnà tó ń rò lọ́yọ̀ State lọ́wọ́lọ́wọ́ báyìí.
Sẹ́yìn wá sọ wípé kí wọ́n máa mú ayédèrú ìwé ẹ̀rí wá ni.
Yá a lè sọ pé káyédèrú ìwé ẹ̀rí wá.
Ṣé mọ̀ pé nínú ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe
Nípa ń sọ fún wa ni pé ẹja padà sí technical táwọn Awólọ́wọ̀ gbé wá.
Ẹ ṣeun.
Technical school.
Ẹ ṣeun.
Yunifásitì tá à ń gbé lọ, masters, ẹ sọ èrè ẹ̀, professor mélòó ló ti èrè kílẹ̀ àti jára professor báyìí ní Nàìjíríà?
Okay, sir.
Ẹ ṣeun, a fẹ́ lọ polówó ọjà nígbà wá padà dé.
Thank you, sir. God bless you, Sanyolu. This is where we go for a short commercial break. We will come back after this.
89.3 FM, your preferred wholesome radio.
Do You know that over 90% of a child's brain development happens before the age of 5? Studies show that children who receive quality early education grow to become more confident, curious, and better prepared for life. That's why the right foundation is everything. Welcome to Nella's Children's Palace, where young minds are carefully nurtured for a brighter future. Located at number 16, Lane 7, Zone 3, Are Oluyole Estate, Ibadan. Nella's Children's Palace provides a safe, loving, and stimulating learning environment for children aged 3 months to 6 years. Our early years program focuses on learning through play, creativity, social skills, and emotional development, helping every child grow confidently at their own pace. At Nella's, we don't just care for children, we prepare them for life. For inquiries and admissions, call 0907 491 6576 or 0818 665 5044. Nella's Children's Palace, empowering young minds for a brighter future.
How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data.
Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Are you hungry for something delicious? Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep. At Honeydew, it's not just the food, it's the feel. With our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wells Radio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814 691 6635, 0814 691 6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wells Radio 89.3 FM, kànga agbọ́nmágbẹ́.
Kuna neman rediyo mai lafiya, kuna neman rediyo mai kawo sauti, kuna neman rediyo mai bada labarin yau, ku ci gaba da jin Wells Radio 89.3 FM. Kada ku taɓa rediyon nan.
Radio stations jupụtara Ibadan, mana naanị otu redio ka a ma ama, Wells Radio 89.3. Ọ pụrụ iche, ọbata obie oyoyo oyoyo redio.
And the town's the big lord.
Ẹ káàbọ̀ padà.
Sanu da dawowa, anyị alaghachila azụ. We don come back for the program Wazobia Platform wey dey reach you from number one family radio station, Wells Radio 89.3 FM. Nigerians, e dey bother, if e no bother you, e dey bother everybody. Our Electoral Act, how can you say that when somebody forge a certificate or forge age is no longer a ground for nullification of result in an election? That is when you win election and they discover say you forge your age, you forge your certificate, it doesn't matter again. What kind of society are we trying to build? What kind of society are we trying to build? When you win election with forged certificate and forged age, it doesn't matter again. You can continue to rule. What kind of human beings will come to rule Nigeria? Does it bother us that people lack integrity? People, anybody who can forge certificate, forge his age, has no reason to be in a place of power in any country. But in Nigeria, we are passing a law, Electoral Act, that when you scale through, when you win election, even though you forge certificate and you forge your age, it doesn't matter. It's no longer ground for you to be disqualified. What kind of country is this? Does it portray Nigerians as a country of certificate forgers? How will the world look at us? Whereby you can win election, when you win election, even with forged certificates, and they discover later, say you forge them, is no longer enough ground for you to be disqualified. What a country. Ozoro Festival, whereby they say na tradition. They say na tradition. They say make people.
You get call?
I get call, I know. Hello?
Chukwuemeka.
Yes, sir.
The problem we have in this country is within, from the grassroots to the hub, from hub to the grassroots. The Osoro, in some all aspect of life in some families, the baddest thing that happened that the media did not let the world know. Do you know that? A lot is happening in so many families, in so many, that all these richest people, they will go there and do it, but the media cannot relate it out. Understand? I've seen it here in Ibadan. When you born a child, they will first of all take that child to a, what do they call, Oni. Is it not a tradition? It's a tradition. But the problem we have in this country is the wrong constitution. Who wrote those constitutions? Who are the people that are amending that constitution now? Are they not the people that have already corrupted, that EFCC have alleged that there are people that are amending that corruption? And Yoruba, Igbo will say yes, they are trying. Hausa will say that they are trying because it favors them. Did it favor the vision, future and the vision of this country? But they amend those constitutions for their own favorism, not for the unborn children. That is why the lacuna that is happened in this country will still exist, continue. Let me tell you one thing.
Yes.
If I'm your brother in Abuja and I'm doing the right thing, Chukwuemeka, either one way or the other, as a journalist, will be supporting me.
How?
Yes, that is the problem you are facing.
No, I will not support you. Okay.
He said that if he's doing the right thing.
What has the constitution got to do? Wait, wait, Sanyolu. What has the constitution got to do with the festival? The festival, we are talking about Ozoro. What happened in Ozoro in the Isoko local government, where young men came out to be raping women and ladies.
In this Ozoro that happened now.
Yes.
With everybody know that what they did, what they are doing is bad.
I want to ask you another question, Mr. Sanyolu. Is it okay? Is it okay?
At end of the day, you will see some powerful men in Nigeria that came from that particular place, that came from that family. They will step on it.
Am I lying? Is it a lie? They will come and step on it. Is it not happened? You will not hear it again. The killings that happen, each of them is happen. What is the Gumi said? Gumi said that the presidents know their number. Tell me what they have did. Is the insurgent and the Otoro, are they not the same thing?
Ozoro is different from insurgency, Mr. Sanyolu. Ozoro is different. It's a cultural thing. Ozoro is different. Insurgency is different. I don't want us to mix it together. The numbers to call for you to be okay. Hello.
Yeah, thank you, Mr.
Oh, you're welcome, sir.
Yeah, I'm back.
Okay, sir.
I get this thing, so I have to buy another one.
Okay, sir.
My card, call card is that's why. So as I was saying, that on the issue of that on Uzoro or no Uzoro, you understand? I've said it earlier on. It's for that Uzoro festival is for those who were not around during the Festac 77 period. As people as ABC, so that they could now see those of us or I've not watched on my phone, but those that are watching it or that have watched it will now be telling those who are not born or who are not around at that time. That was how Festac 77 hosted by Nigeria with Obasanjo as head of state. That was what it was at that time. That was how it happened. Period. On the topic, on the issue I was
You were talking about 3,000 schools built by Bola Ige.
So what I'm saying is that I went to Aleshinloye last week Tuesday. What I saw is not really pleasant. Was not really pleasant, so to say. But there's nothing we can do. There is nothing we can do. Now, Governor Makinde is on his second term now. So I'm sure many people have. This my own opinion, no.
Okay, sir.
It's one perspective.
Okay, sir.
Like, oh, guy, you have just to go. You see that? That is the truth. That's the average thinking of Nigerian politicians and their foot soldiers and their supporters. I'm telling you this. I'm over 70 years. If at my age I cannot say the truth, then I must be a big fool. I'm telling you this. So it's not, look, go there. I don't know. After your program, go and see Aleshinloye. The first, when you are entering Aleshinloye through the forestry road, you will see the structure put up. It's for elitists. It's for the elite. It's an elitist market. What I would have expected Governor Makinde to do is that now this market was built by Bola Ige for the rich, the poor, the vulnerable, the poorest of the poor. Now I'm going to put up my own elitist market. I'm telling you, that's what you should have done. His advisor, that's what they should have advised you. Look, Oga, leave Aleshinloye as it is. So I was there when these prime minister born from certain aspect of it. The market, when they were saying they are ready to rebuild their market again, their market stores again, that Governor Makinde should leave them alone. Now, I'm interested in elitist market. Okay, go there, go get land from the chairman of the local government, Southwest or Ido. Vast land at Ido area. Put up your own latest market, the one that you know can compare favorably with that of London or USA and things like that. Why not leave this men alone? Go there. They were lamenting. They were, oh God. One even asked me that he doesn't even know what to do with how he's going to celebrate the Ramadan something. The idea, they are poor Nigerians. It's not the issue of Yoruba, Hausa, Igbo, everybody were there making life, getting something, you know, out of that market. Now, on the issue of a certificate for so as Nigeria, British, our colonial master, they did not wire Nigeria for progress, but they wired us for retrogression. So that is why we keep on saying, oh, yesterday, about 10 years ago, a pick of milk or pick I remember in 1976, a pick of milk was 10 kobo, a dozen was 1 naira. In the advanced country, today it's always better than tomorrow. Over there, go and look at the latest Camry produced by Japan. And now your program in the morning, you are talking about the £750 million contract. Tinubu with loan from UK, £750 million. Now they are improving their own economy to the detriment of our own economy. On the issue of certificate forgery and things like that, yes, it will continue like that. You understand me? They are there. They are the one that, you know, they always protect their own interest. Average Nigerian politician, the present day Nigerian politician, they don't think about the poor at all. A PhD holder, Okay, look at a friend of mine was saying that one of the drivers of this man, Dangote, is a PhD holder. Even PhD holders are now looking for jobs under Dangote because they are highly paid. So that is the point. Let them continue. You can't. You see, one day, one day, there will be respite for Nigeria. Just keep on. We keep on praying. Nigeria will be better. but Not under this president political way swear.
Okay, sir.
No, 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 no. They are for themselves and their family.
Okay, sir.
Baba Mlayo.
Yes, sir.
Ah, baby, good morning, Mr. Chukwuemeka.
Thank you very much, sir.
God bless you.
Yeah, God bless you, sir.
Yeah, God bless you all.
God
Amen, sir.
Will continue to progress.
bless you too, sir.
Okay, sir. Okay, sir. Hello. Hello.
Good morning, West Radio.
Good morning, Comrade George.
Yeah. My name is George. I'm calling you from Ologbo.
Yes, sir.
Make una dey pronounce the name of the area where that thing happened very well, so that people from there will.
Ozoro. Ozoro.
Ozoro.
It's not Ozoro, it's Ozoro. Ozoro.
Ozoro.
So
Ozoro.
Ozoro.
O O Zoro.
Ozoro.
Ozoro.
It's a name of a town.
Okay.
The incident happened there.
Okay.
It's not a festival bearing that name.
Okay.
Yeah. I grew up in Ughelli North. I'm from that area, but I'm not from Ozoro.
Okay.
What I'm trying to say is, I have never heard of that festival in all my years, even at this my age. I'm hearing it for the first time. So some of the things we are seeing now, like others have been saying, is the moral decadence of our society caused by our leaders. The type of leadership we are having now in Nigeria, they are really bringing this country down in all aspects of life. They are bringing us backward. They are not moving us forward. If you talk of issue of shop and all the rest of it, is it not part of it? Because you have had an opportunity to embezzle money, to steal money, and all the rest of it, you don't want a poor man to have an accommodation. You don't want a poor man to have a store where he can go and sell and take care of his family. Chukwuemeka, If you want to rent two bedroom, I mean a room and a parlor now in Ibadan here, ask people how much they are giving out for a room and a parlor.
Sir.
It's because some people have gotten the money from nowhere and they want to make everything look as if the poor man should not exist. These are the things that are happening. Now, on the issue of that Ozoro festival, like I told you earlier, I have not heard of it before. People who have done this thing, they have committed a crime. We should not say it's a customary something. Or Nobody should take it to that side.
Culture.
Culture. It's not a culture thing. People have committed crime there. They should be punished for the crime they have committed. Because I'm above 70 now. I'm heading towards my 80s. But I have not heard of that festival in Ozoro all my life. I grew up there. Ozoro is not far from Ughelli there. So nobody should bring this issue of culture into it. We have other cultures, other festivals that have relation with culture that we always celebrate around that place. It has never gone to that level at all. Chukwuemeka, When I was growing up, before you can see a woman's lap, is when they give birth to a newborn baby and they are baking that child.
Sir.
The woman will have to fold her cloth up in order to keep the child on her lap. That is when you can see a woman's lap. Today, we are naked in ourselves, moving up and down naked, wearing transparent clothes and all the rest of it. And somebody will get up and tell us that it's culture. Which culture is that? Are we moving forward or moving backward? Because the government, who is even amending our constitution? They are amending all sorts of laws to bring us down. They're not moving us forward. How can somebody steal money, steal billions? You leave him in an office and he's coming to campaign again, say he want to enter office. And he's a thief. You know he's a thief. And you allow him to continue. It's not done anywhere in the world.
We should tell the people, the politicians of today, they are killing this country.
Eludumare.
Let's tell them the truth. Thank you.
Thank you very much, Comrade George. It's not culture. Sanyolu is still calling back. Sanyolu, you're welcome. You're welcome, sir. I can hear you, sir. I can hear you. Hello.
Can you see what this man said now? What they commit is a criminal. But who is going to arrest them? After they arrest them, who is going to prosecute them? After they prosecute them, what will happen? It's our constitution.
So how, Sanyolu, how do we, what do we do? What do we do to make this country move forward?
You know, I'm afraid.
You are afraid?
Communication is, journalists is afraid because there is a tag in journalism. Tag. You tag them beyond what they don't want. Am I lying?
What can we do to move Nigeria forward?
Let me tell you, it is, this is not, that is, you know, the reason I used to contribute to this program.
Yes, I like you. I know you contribute.
It is comparing Nigeria, Igbo, Hausa, Yoruba. Until we erase ethnics, understand? Until we erase it in Nigeria, that is when Nigeria can move forward. I'm a Ibadan boy. I'm from Oje.
Okay.
When we see Igbo man that can do it, or Hausa man can do it, and we, let me tell you one thing. There are some Igbo and Hausas, there are some Yorubas that they have good profile in the world. Am I lying?
It's true.
They have. But when it comes to the region matter, they will say that kì í ṣe ọmọ Yorùbá now, kì í ṣe ọmọ Ìbàdàn. When are we moving? Ọmọ Yorùbá is not ọmọ Yorùbá, but he has a big business in Ibadan, in which all tribes are patronized. Kì í ṣe ọmọ Yorùbá. It happened in Igbo also. It's not from Igbo. But he has a business in Igbo land that all regions, Yoruba, Igbo, Hausa living in Igbo land are patronized. That is the problem we are facing. Until that thing stopped. Last 2023, I have some people in where I'm living. I'm living close to Oluyole. They said that if Obi win, they will come and burn my house. I'm saying this. Sanyolu is my name.
They will come and burn your house.
If the way I can pay for him, that they will treat my fuck up and my family. Understand? And at the end of the day, the person that won, what has they turned their life to now? Don't let us go there.
Okay.
The man that talked about, did we talk about Seyi Makinde that gave 540 people free shop in Bodija without paying anything? Masses, the people that are not elite, but not they are not rich people. You give them 540 free shops in Bodija. It's not up. This is in this February that you just have to know. Did you talk about that one? Let me tell one thing. Ibadan people don't want development. I'm Ibadan man. Yes, we don't want. Look at what Olubadan said recently. Olubadan said that àwọn company tó ti lọ over 20 something years, you should go and bring. They should go and bring them because those are the things that are causing unemployment in Ibadan, which is true. Where is the leyland? Where is the? Don't let me mention the company because of the they said that they are mandatory. Understand all those things, and this is the Olubadan that Olubadan of Ibadan that said that if they can bring them, he will finance them. If they come now,
Okay.
and they come back to establish,
Okay.
Will they come and establish in your place, Oluyole there?
No.
Where is the place? Where is the land?
Thank you very much, Sanyolu. God bless.
No, those are the Ibadan don't want development.
God bless.
We want cheap things.
God bless you for your contribution. Thank you very much. God bless you. We continue to talk about how to move Our country forward. Ladies, oh, ladies, gentle ladies, let me ask you a question. What do you make of this law, Electoral Act? You forge certificate, you forge your age. If you win election, these things are no longer the ground for you to be for your election to be nullified. What is he promoting? Forgery or what?
Of course, That's what it is promoting.
Senator. Hello.
Hello.
Good morning, George.
George calling back.
You're welcome, sir.
You see this question you are asking now?
Yes.
Is it different from the one we are talking about before? It's the same thing. It's like a Oshiomhole. Whatever sin you commit, if you come to APC, your sins are forgiven. It's the same thing we are talking about. Bad leadership. People who are spoiling society that our forefathers have labored to build. These are the people we are having now as politicians. It doesn't really matter whether whoever wants to become the president is a confirmed armed robber. It doesn't really matter whether he has killed 20 people before, and when he enters, he will kill more. As far as he has money, it doesn't really matter. These are the things they are campaigning to us. These are the things they are putting to us. You said something this morning, Chukwuemeka. You said before, people will have to show their scorecard before you can talk of the new election.
Yes.
Are we still doing it? And this is what they are going to do. Before you know it, they will just come. They will bring a DJ. Then they start playing music and they will be dancing at the podium. And at the end of it, whether you devote, you not devote, we must win. What are we talking about? Is that campaign? Is that how to convince people that you want to work for them? And in the end, when you ask them, look, give us what you promised us, they will tell you, did I promise you anything? And we are still talking about this thing, these same people. These people are supposed to be driven away from the society. They are not supposed to be there. And people are just saying, "Ọmọ wa ni ẹ jẹ́ ó ṣe." If you, oh God. And the Yoruba say, yeah, it's a bastard that used the left hand to point at his father's home. And we are practicing it, and it's happening. Nobody is saying anything about it. No correction. This country don tire me o.
Ah, make e no tire you, comrade. Make e no tire you. Thank you very much. This certificate forgery, and is it because our leaders, one way or the other, they all forge one thing or the other? Why are they passing this kind of law, Senator? Why are they passing it?
Let's pick that call.
This kind of law. Hello.
You see, you are just like Mr. George said, yeah, you are just repeating the same thing. The whole thing started in 1979. You know, it started in 1979 and it continued to, you know, it thrives till today. Shagari was a great teacher when he became president of Nigeria, courtesy of Chief Olusegun Obasanjo. Dr. Nnamdi Azikiwe has two PhDs, two PhDs. Awolowo has two degrees in law and economics. None of them became president of Nigeria. Obasanjo handed over to a grade two teacher in the person of late President Shehu Shagari, and we all saw the outcome, how Nigeria, what Nigeria turns out to be. Are you getting me? So that Nigeria is advancing every day in bad something, in bad governance. Now, with the way we are in what they call jet age or computer age now. Well, how are they going to escape this issue of forgery? Okay, let us put up a law. Hello?
Hello, I'm with you, sir.
Are you getting me?
Yes, sir.
Because we are in the jet age, we are in the computer age. So there's no way if they bring up a forged certificate, you know, or you only need to Google it, and by the time they don't go that you, Mr. Man, some governors are being investigated by ICPC now or EFCC now, and let ask EFCC to investigate certificate of members of the National Assembly and not 13 state governors. I'm telling you, heavens will fall. Good morning, Mr. Chukwuemeka.
Thank you very much, sir.
Thank you very much, sir, Mr. Tayo. So, certificate forgery, are we encouraging our children? What is the implication of this thing, Senator? What is the implication? That you can forge anything and go free.
Let's hear this person.
Hello?
Hello. Munachiso.
Ah, you're welcome, sir. Adeoye.
I greet you.
You're welcome, sir.
I greet my sister, Modupe Olasani.
Yes, sir. Akójúmọ́, sir.
And I greet the other madam, the other woman there, Madam
Yes.
Stephanie.
Hausa.
Yes, sir.
Ina kwana?
I greet you too, sir.
Lafiya ko?
Lafiya, sir. Mun gode Allah.
Yaya gida? Yaya gida?
Muna nan lafiya.
Duka yaro Mai to ako I to Mandala.
Yawa.
Now, you know what you are asking us, Mr. Munachiso.
Yes, sir.
You are asking us that what shall we do to make this our great Nigeria, Our great country Nigeria to move forward.
Country to move forward.
Abi?
Yes. What shall we do? We are tired.
Now, Ọlọ́run ní jẹ́ táyà bíi táyà mọ́tò. Ẹ̀yin náà, ẹ̀yin àwa náà la borílẹ̀-èdè jẹ́. Ẹni bá wo nígbà tí bàbá Awólọ́wọ̀ ń bẹ láyé, wọn ò náání rẹ̀. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, sir.
Bàbá yẹn wá kú tán, ẹ wá ní ààrẹ pàtàkì tí Nàìjíríà ò ní, the best president Nigeria never had after bàbá yẹn tó kú, àbí bẹ́ẹ̀ kọ́? Ó túmọ̀ sí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ òtítọ́, ṣùgbọ́n ẹ ṣe òtítọ́. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá ti dàbẹ́ ni wípé ó tẹ òtítọ́ mọ́lẹ̀, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ní Nàìjíríà, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ wọ́n Bíbélì sì ní kò lè dàgbà, kò lè gòkè, àfi tá a bá gbé òtítọ́ lékè ní Nàìjíríà tó lè dàgbà. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí òtítọ́ kankan mọ́. Àwọn tí wọ́n pè ní adájọ́ wa tó jẹ́ pé tí mẹ̀kúnnù, ìrètí mẹ̀kúnnù ní adájọ́, ẹ wá wò ní ìsìn, gbogbo àwọn adájọ́ ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. So bóò ní Nàìjíríà ti á fẹ́ dàgbà bẹ́ẹ̀ yẹn? Báwo ni Nàìjíríà ti fẹ́ tẹ̀síwájú? Àfi tá a bá mú òdo, tá a bá gbé òdodo lékè. Bíbélì ní òtítọ́ ní máa ń gbé orílẹ̀-èdè lékè. Òtítọ́ kankan ò sí Nàìjíríà yìí rárá, òtítọ́ kankan ò sí. Ìpanilọ́tún, ìpanilọ́sì, ìlú tí wọ́n bá sì ti ń ṣe bẹ́ẹ̀, Bíbélì ní ẹ tẹ́ bá ka ìwé Àìsáyà orí 61 ẹsẹ̀ 1 àti 2, tẹ́ bá kà ẹ́ rí tí Ọlọ́run sọ ń bẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀jù lórílẹ̀‐èdè, àfi tí àwọn adarí wa bá ronú, tí wọ́n pa ìwà wọn dà, tí wọ́n ṣe ń tí yóò tẹ́ Ọlọ́run lọ́rùn, ìgbà yẹn ni orílẹ̀-èdè yìí tó lè tẹ̀síwájú. Irọ́ àti òtó àti èké ni wọ́n fi ń bá wa, ni wọ́n ṣe àwọn ìjọba orílẹ̀-èdè yìí ń lò. Ẹ wò ní ìsìn, àwọn tí wọ́n ń bú Gumi, mo tiẹ̀ wá ronú pé kò yá bú Gumi nà. Ẹ máa gbọ́ o, wọ́n ní Gumi sọ wípé tí òun bá ń lọ sọ́dọ̀ àwọn ajínigbé, ajíniṣe kìíní yẹn, pé àwọn ọ̀gá ọlọ́pàá, ọ̀gá sójà àtàwọn tó wà ní ìjọba làwọn jọ máa ń lọ ọbẹ̀. Wọ́n wá Gumi sì ní kò sẹ́ni tó lè mú òun. Wọ́n wá ní Gumi, èmi ò bá wọn bú Gumi mọ́ o. Ó túmọ̀ sí pé ìjọba gan-an ló ń lo Gumi, ó jẹ́ intermediary láàrin ìjọba àti àwọn ajínigbé, ajínipa. Ẹ wá worú èké bẹ́ẹ̀ yẹn, bó ní orílẹ̀-èdè ṣe lè dàgbà? Àwọn tí ń tẹ̀lé Gumi lọ sí ọ̀dọ̀ wọn yẹn, sọmọ Kútọ́nù ni wọ́n ní àbọ̀mọ Nìjẹ́? Àwọn ọlọ́pàá, àwọn àmì yẹn, sọmọ Nìjẹ́? Ṣé ọlọ́pàá Nìjẹ́ ni wọ́n? Ọlọ́pàá Nàìjíríà náà ni wọ́n. Tẹ wá wo àgàbàgebè tí wọ́n fi ń bórílẹ̀-èdè lórí orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò lè tẹ̀wájú. Ẹ má jẹ́ àtàrà wa. Wọ́n wá ní àwọn foreign investor kan wá invest Nàìjíríà, báwo náà ṣe fẹ́ wá? Kò sí ààbò fún ẹ̀mí wọn, kò sí ná. Orílẹ̀-èdè bẹ́ẹ̀ ọkàn máa ráàmù lójú kan náà ni. Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ṣeun, sir. So,
Mr. Adeoye say he cannot even accuse, he will stop accusing Gumi because government, they are the ones sending Gumi on errand because He had said that he used to go with government officials and security personnel.
On errand. Hello?
Chukwuemeka.
You're welcome, Sanyolu.
It is when, let me say this, it is when a bad government exists, another people say that I can do it, abi. Let me, I'm capable. Why is it that when He got to that power, to that seat, he will now say that wọ́n ti bàjọ́, wọ́n ti bà Nàìjíríà jẹ́ nìkan tó débẹ̀. What, kí ni vision tó ń ní kó tó sọ pé òun máa ṣe tó bá débẹ̀? Because that is the question we need to be asking the Tinubu now. He said that 2015, Fashola said that if you want to have stable light, just let us push PDP out of the power. Fashola. 2019 defeated it. When 2023, Tinubu said that if I don't give you light electricity, don't vote for me. What are they saying now? Strait of Hormuz, gas ló kọ́ sí. And you see, we àwa Yorùbá, èmi Yorùbá, tá à ń pè, tá à ń support ẹ̀ pé ẹ̀ tá àwa rò pé lè ṣe báyìí. Do you know what they used to fool us before? They will say that Atiku ló ní Mikano company. Who is the owner of solar company now that the federal government is using at Aso Rock? Because we need to ask ourselves. I know that Chukwuemeka is the one that is causing me problem in Nigeria and is the one that is importing thing that it cannot bring electricity. I'm in power now. Kí ló dé tí mi stop pé má gbé Mikano yẹn wọlé mọ́? But now, àṣírí tí wọ́n tú, they can't use that name to destabilize the name of Atiku again. Abi, they use another name to destabilize the name of Obi. If you use the money to build a brewery. I don't understand we Yorùbá, àwa Yorùbá gangan là ń ba Nàìjíríà jẹ́. Until tá a bá dúró lórí òtítọ́.
Ẹ má sọ pé Yorùbá ló ń ba Nàìjíríà jẹ́.
Bàbá, màmá, bó ṣe yí ẹ̀yin sí, opinion tèmi lèmi sọ yẹn. Ṣé ti gbọ́? Tá a bá ń boró, Bíbélì sọ ní Proverbs 20:13, ó ní ẹni tó bá dọ́wọ́ bo ẹ̀ṣẹ̀ rẹ̀ kì yóò ṣe rere. Ó ti ń kó bá Nàìjíríà báyìí torí pà ń dọ́wọ́ bo ẹ̀ṣẹ̀. Fake certificate. Ṣé kò ti máa kó bá a báyìí? Chicago certificate. Ṣé kò ti máa kó bá a báyìí? NEPA certificate 2015. Kí lẹ gbogbo wa sọ? Ìbáàmú títí NEPA wá, òun náà ló máa ṣe president. Buhari rule. What is the result? Wood ká lọ mọ̀ tó tún fẹ́ wọ́n tún máa mú wá bóyá ẹni tí èsì ẹ̀ wá ní kankan kankan rárá ni ní 2031. Àbí a dẹ̀ máa máa oppose tí Trump bá lọ gbé Maduro, a máa máa sọ pé sovereign country ni wá, sovereign country that is sovereign. Máa bí tó lọ.
Okay, thank you very much, Sanyolu.
So, Mr. Adeoye says Nigeria that we know the truth. Let's pick this call.
Hello.
George calling back.
You're welcome, George.
Yeah. If Tinubu, during his last outing, said that if he did not give us light, we should not vote for him again. Why is he now campaigning? Because even the light that he met before, he has killed us completely now. He's now going to put solar in Aso Rock. Why is he coming back? Is he not ashamed? He knew that there is nothing like shame again in Nigeria. If he, as a president, can walk naked by that statement he made, what else do you expect from this country? Ah, Oga, you told us that if in the next 4 years I could not give you steady light, don't vote for me again. Do you think there will be anybody who is going to tell him so before 2027? The money that I'm using to call you, I did not get it from any government officer. It is the pain of what people are passing through that is making me to be calling you. Look at Rawlings. He saw the pains of the people of Ghana, the experience they had in where they ran to when things were as worse as we have it now. All Ghanaians ran out of Ghana. They came to Nigeria here. We all know what happened. We drove them back.
Rawlings came up and he did what no other person expected. He brought peace and stability to Ghana. That is why Ghana is still surviving today. I know some people will say, he killed people. Yes, someone has to die for others to live. Christ died for our sake, for God's sake. Any bad thing should die and go, and let the good ones live. That is what we are saying. We should not be dancing along with this wickedness, this downward trend of things that is killing this country. I know you talk about companies that were in Nigeria, I mean in Ibadan before. When I entered here, most of us who schooled here and the land trade here, it is those companies that we were working with. So many of them, all of them are dead today. These people who have been in the National House of Assembly up to 2016 and 20-something years now, they are collecting bogus money which the Awolowo and Co. did not collect. And yet, they did not establish any company. They kill the ones that the people are relying on. And they are still coming up again. And we are still talking about them. Ah, what happened? Thank you.
Thank you. Thank you very much, comrade. What did Sanyo-Olu say?
No be Sanyo-Olu call me speak for you na.
No, Sanyo-Olu.
Adeoye, Mr.
Adeoye, okay, sorry. No, the person that called last is Sanyo-Olu.
No, if he na English in
Na Sanyo-Olu, eh?
Mr. Adeoye, he talk say Yoruba say he no go accuse Gumi again. Say because Gumi no say because Gumi say dem dey follow am, government officials dey follow am, security dey follow am go meet the bandits, say e be like say na dem dey send am errand to go meet dem, so he no go abuse am again. Come say the government, their leaders, that they are leading based on lies and deceit. So in such a country where truth is not exalted, that such a country cannot go forward.
So what are we going to do for truth to go forward, Stephanie? What can we do? Yeah, I still keep asking. There's one question I keep asking. You know, I mentioned something that during the First and Second Republic and even Third Republic, politicians will go to the electorate with what they have done. But now it is Indomie And the hello, sir.
Hello. Yeah, Tayo again. Something we can do, Mr. Chukwu, Mr. Chukwuemeka, there's something we can do. There's the poor man, poor Nigerians are help, they are helpless now. As things are in the country now, there's nothing we can do. You know what happened in Ekiti State? Women came up, they said, "A gba owó, a se ọbẹ̀, a jẹun." We saw it on NTA now, we saw it on the social media. They gave them money freely, openly, and they came out to confess, to tell the whole world that yes, we are giving money because we don't know the next time we are going to have anything. As I speak this morning, millions of Nigerians have not taken anything. How many Nigerians ate anything last night? The last Ramadan it was a disaster for so many families in this Nigeria. I'm a PTAD pensioner. We were not paid. We were paid after the salary. That is the truth. They were causing it to look at the executive secretary of PTAD. They were causing it. She had to come out and say, "No, I'm not the one holding your money. Oh. Tinubu did not give me money." When this got hot for her. Are you getting Mr. Chukwuemeka? Nobody should blame heartless Nigerians again for collecting money from politicians.
Okay.
Because they are already done. No money, no anything. The money is within the political class. Nothing for the poor. Look at, okay, now NEPA brought a bill of 10,000 naira to me last week. From November till I'm talking to you, I can count the number of hours we have light. Okay, like this morning now, I think it came out, we had light around 2 a.m. and just few hours, few minutes. And now they gave us a bill of 10 million, 10,000 naira. And that is the case all over the Oyo State. Why can't Governor Makinde, why can't he take over IBEDC and convert it to Oyo State Electricity something so that the masses will enjoy? He will not do that because he's enjoying free life, free everything about it. You see, Nigerian, oh God, our governor, our leaders, I'm telling you, they enjoy most in the world. American President Donald Trump, if he buy toothpaste, he use his money to buy toothpaste, not American money. Our own president here, everything about his life is free. Our governors here, everything about their life is free. So how would they complain? They are not feeling our pulse. They are not feeling what we are feeling.
There's no, look, Mr. Chukwuemeka, there's no hope for poor man. The rich will continue to win election in this country because as long as they impoverish the poor, they need to survive. They must survive. So if they are given 10,000 naira, ah, oh, sure, call me, sure, that you pocket it. I'm telling you that I was born in Ibadan here.
Okay, sir.
So that is the reality.
Yeah, thank you, sir.
There is nothing we can do.
Okay, sir. Thank you.
Because in as much as Chief Obafemi Awolowo could not win in 79, Dr. Nnamdi Azikiwe could not win in 79, with Zik or Awolowo as president of Nigeria in 79, do you think Nigeria will be like this? Láyé láyé.
Thank you very much.
Awolowo said in Mapo that he will not start from where America was 4 years ago. He said he's going to start from where America is today.
Okay, sir. Thank you very much.
Baba Tota did not allow him to realize it. Good morning. And then that's all for today.
Okay, sir. Thank you very much, Mr. Tayo. God bless you. Hello.
Muna Chizo.
You're welcome, sir. Adeoye.
Ṣe rí ntí bàbá tó sọ̀rọ̀ kí ẹni tí àwọn méjì yẹn tó sọ̀rọ̀ pé ìyá wa Mọ́dúpẹ́ Ọlásánní fẹ́ go against ẹ̀, bó ṣe rí ni máa yẹn lẹ́ni yẹn sọ yẹn o. Nígbà tí Buhari ń bẹ́ẹ̀ ń bẹ̀, a rí i pé Buhari kò ṣe dáadáa fún Yorùbá, ó fìyà jẹ Yorùbá. Àwa Yorùbá máa ń pariwo rẹ̀. Ọwọ́ kan ọmọ yín sì tẹ fìlẹ̀kẹ̀ sí ń dì í, ó ń fìyà jẹ gbogbo ará ọmọ Nàìjíríà. Ẹ wá ní ẹ wá ń sọ pé kì í ṣe Yorùbá. Bó la ṣe ń ṣe báyìí ná? Ọlọ́run dá nǹkan ṣàánú wa. Ṣe rí ààrẹ wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, kí ló tiẹ̀, kí ni manifesto tó gbé dání gan gbà tó ń campaign? Kí ni agenda rẹ̀? How many agenda wo ló ní? In tó ní ni pé a máa dìbò, a máa wọlé. Bẹ́ẹ̀ kówó ńlẹ̀, bẹ́ẹ̀ kówó ńlẹ̀, a máa dìbò, a máa wọlé. Campaign rẹ̀ fún wa nìyẹn. Ẹni tó ní tí ó tiẹ̀ yẹ kí Nàìjíríà government dọwọ́ bojú ta, wọn ò kàn ní tìjú ni. Àwọn kúrò lórí Nàìjíríà grid, wọ́n wá ń lo solar. Àwọn ń lo solar. Táwọn nìkan lọ́lọ́ ń dáyé fún ni. Táwọn nìkan lọ́lọ́ ń dáyé fún ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa mẹ̀kúnnù àríná tàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wọn náà wọ́n ó jíyìn iṣẹ́ wọn o. Àmọ́ ètè certainty ó ṣeé ṣe kọ́ lọ́dún 8 yóò win election yẹn náà, torí kó ti kó gbogbo àwọn governors tàgbẹ́. Gbogbo Nàìjíríà ti wà lọ́wọ́ rẹ̀, ó ti kó àpò kọ́kàn máa pàṣẹ bó ṣe wù ú ni. Èmi tẹ́ ń sọ pé kò yẹ ká dìbò mọ́. Owó wa tọ́kàn waste lórí INEC yẹn is too much. Nígbà tó mọ̀ pé gbogbo àwọn governors làwọn ó kó sínú ẹgbẹ́ APC láti máa ṣèjọba, kí ni ìbò tẹ election tí wọ́n fẹ́ ṣe? Kí ni INEC tí wọ́n ṣe? Kí wọ́n kúkú tó bá di 2027 May 29, kí wọ́n declare rẹ̀ ni, kí wọ́n declare rẹ̀ kó tún lọ́dún 4 tó kù tí ọba after ọdún 4 yẹn kó mọ̀ kó bẹ̀. Ṣùgbọ́n ní tí wọ́n ṣe ọ́ wà nírántí táwọ́ lọ́wọ́.
Okay, oh, sorry, Sanyolu.
Ṣe là ń sọ Jù sí Nàìjíríà ò ní bàjẹ́.
Adeoye. Amen. Amen. Thank you very much. Nigeria will not spoil. All we are doing here is contribution, how to move Nigeria forward. You talk your own, I talk my own. When you talk your own, give another person opportunity to say his own as he understands it. Modupe.
Ẹ Wazobia Platform náà lẹ̀ ń gbọ́ níkànnì World Radio. Àwọn tá a gbé wá, tẹ́ bá sì fẹ́ dá sí i, yálà títí àbá òfin tètò ìdìbò ni tó ṣe pé títí ká ṣàyédèrú ìwé ẹ̀rí àti ọjọ́ orí, ká pààrọ̀ ọjọ́ orí tí wọn ò fẹ́ ṣe ní dandan mọ́, bóyá òun lè fẹ́ dá sí àbí ti ìṣèjọba, ẹja mú pé.
Hello.
Chukwuemeka.
Yeah, you're welcome.
These people like Nnamdi Kanu, Nnamdi Azikiwe, Awolowo, Tafawa Balewa, they are still alive. Quote me to anywhere. The kind of people running Nigeria will never be there. Quote me to anywhere. Because they know there is something I read about Awolowo, Nnamdi Kanu, Nnamdi Azikiwe, and Tafawa Balewa. I don't know they are perfect. I don't say that they are perfect. Nobody is perfect according to what the Bible says. But they know the rightful thing for the unborn children, for the future of this country. Somebody that brought television NWNTV then, 1955. Look at the 1955. What do you think Nigeria will be now? What do you think? The NCNC Party that was introduced. What do you think will be if people like Nnamdi Azikiwe are still alive? Hmm? PRP and so on. Don't let me mention much. Now, we are now talking about what can we do? These people know the right. I don't know how I can do it to say it for the people that are voting. Lára àwọn tó fẹ́ ṣe gómìnà lọ́yọ̀ State yìí sí, they will now be coming to your street. You have never seen them for the past 8 years you. But wọ́n máa lọ sí a lot of money last year. They will be coming to your street now. According to what that Baba said, they will be giving them money. Kò sẹ́ni tí ò ní gbowó lọ́wọ́ wọn torí ebi wà níta. There's hunger. That is why I back what Seyi Makinde said, that the election of 2027 is between the hunger people and the APC. So what Baba said recently, nítorí pé wọ́n wò pé ṣó ṣe é ṣe 31 governor tó wà l'under Tinubu is not the lasting solution for people. No, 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 no. The hunger people. You see what will happen. Understand? Did anybody know that Tinubu will lose Lagos State 2023? No, let us wait now. There are some people that are on. You know, when you come to your office now, don't lie. Ticket, when you want to buy fuel, they tell you you are a Tinubu follower. Go and buy fuel now and then. No, because there are something that tó ń surprise mi lórí àwọn èèyàn tó ń tẹ̀lé pé hardship wà.
Nothing like that.
Ẹ jẹ́ kó ṣọdún 8, ẹ lọ rí epo tó less, ẹ ra rice tó less, ẹ rí epo pupa tó less, ẹ ra òróró tó less. The same bí ká ti ń ra ọjà níbi kan náà la ti ń ra ọjà. And you are telling me you can do it. Look at what happened in UK recently. The world art studio ní UK. Tinubu wọbẹ̀, wọ́n jẹ́ kí Ṣèyí Tinubu wọbẹ̀. That's what they call a country. Wọ́n ní bàbá ẹ̀ nìkan làwọn pè, àwọn ò pé. Can you see it? Ìjọ wo ni nǹkan yẹn máa ṣẹlẹ̀ níbí? A ti rí gómìnà tó ra acres of land nìbàdàn báyìí tó ń lọ on social media. Kí ni ẹ máa jẹ́ jẹ́nà ọmọ tó hàn sí ìbí báyìí? Ẹ́
Thank you very much.
You know the reason people are calling your state station? Because ẹ mú irọ́ mọ́ radio station yín. Mo dẹ̀ gbà yín níyànjú that don't let politicians kan wá lóyìí. People are watching you. There is a pain in Nigeria that Nigeria don't know now. The great what they call, what they give to Soyinka nígbà yẹn ní UK, what happened to it now? Soyinka can never go to America again. Don't you know it's a shame?
Thank you very much.
It's not to Soyinka o, to Nigeria.
Yes, thank you very much, Sanyolu. God bless you. Everybody has passion. Everybody wants the last call for today. Hello. Hello.
Chukwuemeka.
Yeah, good morning. Please, can you make it snappy? Briefly, what's your name, sir?
John Okorafor.
John Okorafor. Briefly, John.
I want to ask you a question.
Ask me.
If it happened that Tinubu is not the president today and the things are like this, what did you think that he will do?
Well,
What did you think that he will do?
Well, I'm not Tinubu. I don't know what I will do.
You don't know. The one person said that there is nothing we can do for now. But let me tell you, there is something that we can do. But that time have not come. Let this pain continue so that the people will know that when you want to vote, you are not voting your brother. Vote somebody that you know that can do. If that person cannot do, you have the right to vote that person out. But we always like to deceive ourselves in this country. Good morning.
Thank you very much, John Okorafor. Ah, I can't pick any call again for today.
Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, á pàdé ní ọjọ́. Modúpẹ́ Ọlásán ní Golden Voice on Radio onírè.
Oh yeah, Stephanie, we can't pick another call again. The time is against us for our 12 o'clock news.
Jama'a masu sauraro, Mun zo ƙarshen shirinmu da muna kira Wazobia Platform da muke kawo muku daga Wells Radio 89.3 FM. Muna kawo muku wannan shiri a ranar Litinin, ranar Laraba da ranar Juma'a daga ƙarfe 10 zuwa ƙarfe 12. To sai mu hadu kuma ku huta gajiya. Ni ce da suna Stephanie Dom Ikembe.
Igbo ndị ọma, ebe a ka anyị ga-akwụsị tata. Ee, ụbọchị Wenesde anyị ga-echigha azụ. Onye ruru onye tata wụ Chukwuemeka Munachiso. Udo dịrị unu dum, onye agha na nwanne ya. Na here we go draw the curtain for today's Wazobia Platform. I know that the phones are still calls are still coming in, but we can't pick another call again. Our time is up to make room for 12 o'clock news. Thank you for contributing this morning to all the topics we brought. It's all about how to move our country forward. You talk your own, I talk my own. There's no quarrel. I remain yours sincerely, Chukwuemeka Munachiso, with my colleagues here on Wednesday. We go come back again. May God bless you.